Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfara ẹni jìn yín. Lónìí, a fẹ́ mọ̀ nípa ìgbàgbọ́. A gba Ọlọ́run gbọ́ wípé ọ̀rọ̀ rẹ̀ yóò bá ọkàn rẹ pàdé. Ìgbàgbọ́ lágbára gan ni o. Nípasẹ̀ ìgbàgbọ́, à ń rí iṣẹ́ ìyanu gbà.
Ẹ̀yin ẹ wo obìnrin onísun ẹ̀jẹ̀, ó rí Jésù, ó gbàgbọ́ wípé bí òun bá fi lè fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara òun yóò yá.
Ìgbàgbọ́ yìí lágbára tó bẹ́ẹ̀ gẹ́ tí Jésù fi ní ìmọ̀lára rẹ̀ wípé ta ló fọwọ́ kàn mí láàárín ọ̀pọ̀ èrò.
Àṣẹ jáde lára Kristi. Eléyìí fi yé wa wípé agbára Ọlọ́run ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀.
Kí Ọlọ́run bùkún fún ọ bí o ṣe ń tẹ́tí sílẹ̀ láti gbọ́ ìgbaniníyànjú yìí láti ẹnu olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì.
Ìgbàgbọ́ ni gbígbẹ́kẹ̀lé, o gbẹ́kẹ̀lé, o sì gbàgbọ́, o nígbàgbọ́ nínú rẹ̀. O mọ̀ wípé kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run ní orílẹ̀-èdè kòrílẹ̀-èdè, ní àgbájọpọ̀ orílẹ̀-èdè, kò sí orúkọ kankan ní àwùjọ káwùjọ nínú èyí tí a fi lè gbà wá là bí kò sí nínú orúkọ Jésù Kristi nìkan. O sì wípé mo fi ìgbé ayé mi, mo fi lé ẹ lọ́wọ́, mo fi àtẹ̀yìnwá mi, ẹ̀bi àtẹ̀yìnwá, mo gbé gbogbo rẹ̀ lé ẹ lọ́wọ́. Mo yí ìgbé ayé mi sísìnyí, ìgbé ayé mi gbogbo àkókò yìí, mo gbé gbogbo rẹ̀, mo sì fi ọjọ́ iwájú mi lé ẹ lọ́wọ́. Báyìí mo yí gbogbo rẹ̀, mo fi sí ọwọ́ rẹ, àtẹ̀yìnwá, ìsinsìnyí àti ọwọ́ ọjọ́ iwájú rẹ. Ó wá sọ wípé mo fi gbogbo rẹ̀ lé ọwọ́ Olúwa. Nígbà náà òmìnira tòótọ́ yóò wá. Òmìnira tìrẹ o, òmìnira rẹ nísinsìnyí, òmìnira pípé, òmìnira tó ń pòǹgbẹ fún yóò wá sínú ayé rẹ ní orúkọ Jésù. Báyìí báyìí, o rí oúnjẹ tó dára, bó o kàn fojú rí kò túmọ̀ wípé ó tán ebi rẹ. O rí oúnjẹ tó dára, o lè ṣe àpèjúwe rẹ̀, o lè sọ nípa rẹ̀ fún àwọn ẹlòmíràn pé ah, oúnjẹ yẹn dára, síbẹ̀ kò tí ì yanjú ebi tí ń pọ̀. Rírí oúnjẹ yẹn, o tiẹ̀ lè sọ fún àwọn ẹlòmíràn gan nípa rẹ̀, ìyẹn kò tí ì tán ebi rẹ. Ohun tí ó máa tẹ́ ọ lọ́rùn, ohun tí yóò yanjú ìṣòro rẹ, ebi rẹ, ó ní kó o gbẹ́kẹ̀lé wípé eléyìí dára fún ọ. Ọ̀nà ọwọ́ rẹ jáde, o gbé, o jẹ́, o gbé wọnú, o gbé mì, bó o ṣe jẹ́ yìí, ọgbà ìgbà náà ni ìṣòro rẹ yóò di yíyanjú. Gbígbọ́ nípa òtítọ́, gbígbọ́ nípa Kristi Olúwa rẹ, nítorí o ti gbọ́ nípa rẹ̀, o mọ rírì rẹ̀, o sọ fáwọn ẹlòmíràn gan nípa tó o ti gbọ́, ó dára bẹ́ẹ̀, ṣùgbọ́n ìyẹn kò yanjú ìṣòro yìí. Ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé àti ìfọkàntán nínú rẹ̀ wípé òun ni ọ̀nà àbáyọ sí ìṣòro mi, yóò jẹ́ olùgbàlà mi, yóò jẹ́ olúwa ayé mi. Èyí òun ni nǹkan tí yóò já àjàgà ayé rẹ. Ẹ fún mi ní àmì tó dára. Ìgbàgbọ́ nínú aṣẹ́gun wa tó ń já gbogbo àjàgà, ìgbàgbọ́ nínú aṣẹ́gun wa tó ń já gbogbo ìdè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n sì gbàgbọ́ níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Mo gbàgbọ́. Àwọn tó wà bẹ́ẹ̀ náà sọ pé mo gbàgbọ́, lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn mo gbàgbọ́. Mo ti gbìyànjú ohun gbogbo tí mo fẹ́ ṣe lákòókò yìí, n lè yanjú ìṣòro mi, ṣùgbọ́n nísinsìnyí mo mọ̀ wípé ẹni tí ń já àjàgà nìyí, ẹni náà nìyí, olùràpadà náà nìyí. Mo gbàgbọ́ gẹ́gẹ́ bí ó ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀. Wọn kò mọ ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn ẹlẹ́sìn tó dúró lẹ́gbẹ̀ẹ́ wọn, ṣé kí n gbàgbọ́ àbí bẹ́ẹ̀ kọ́? Ó jẹ́ ìpinnu ti ara ẹni lé ní èjì, ẹ̀ta, ẹ̀rin, 30, 100, ẹgbẹ̀rún, 2,000, 3,000, 5,000. Bó ṣe sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ sì gbàgbọ́. Ó sì sọ fún wa wípé ní ẹsẹ̀ 31.
Nígbà náà ni Jésù wí fún àwọn Júù tí ó gbàgbọ́ pé, Jésù ó sọ fún àwọn Júù yẹn pé bí wọ́n bá tẹ̀síwájú, tí wọ́n bá tẹ̀síwájú, ó gbàgbọ́ nísinsìnyí. Ó wá sọ pé ṣùgbọ́n tí wọ́n bá tẹ̀síwájú, ẹ mọ̀, ìgbé ayé ènìyàn ó máa fẹ́ fà sẹ́yìn lọ sí ibi tó ti ń bọ̀ tẹ́lẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀kọ́ yìí. Mo rí àwọn nǹkan dìmú nínú ìkọ́ni tí a ṣẹ̀ là kọjá tán yìí. Ìgbàgbọ́ jẹ́ gbígbẹ́kẹ̀lé Ọlọ́run.
Èmi pẹ̀lú kọ́ wípé àwa ní èso ìgbàgbọ́ wa o. Òmìnira àti oore ọ̀fẹ́ tí à ń rí gbà, wọ́n jẹ́ èso àti èrè ìgbàgbọ́ wa nínú Kristi.
Ó tún rán wa létí wípé Ọlọ́run ń gbénú wa nígbà gbogbo àti nípa ìgbàgbọ́. Kristi ní ààyè láti ṣiṣẹ́ ìyanu nínú ayé wa bàbá fi ààyè fún.
Bíbélì pàápàá wípé ó jẹ́ olóòótọ́ síbẹ̀ nínú àìgbàgbọ́ wa. Kristi kún fún ìgbàgbọ́.
Ẹ jẹ́ kí a tẹ̀síwájú láti gbọ́ ìwàásù ẹnu olùṣọ́ àgùntàn.
Mo gbọ́ nípa ìdílé kan, ọmọ wọn, wọ́n bí i gẹ́gẹ́ bí odi àti adití. Ọkùnrin yìí, ènìyàn Ọlọ́run kan, ó wá fẹ́ ṣe ìsọjí ní ìlú wọn. Bí ajíhìnrere náà ṣe gbàdúrà lópin ìwàásù ọjọ́ náà, wò ó kò sì kíyèsí ìdí tí yẹn pòórá àti okùn ahọ́n rẹ̀ tú. Ọmọ yìí ó lè gbọ́, ó sì lè bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, gbogbo ẹ̀ di pípé. Ọkùnrin yìí pẹ̀lú ìyàwó rẹ̀, inú wọn mọ̀ dùn gan o. Wọ́n wá padà lọ sí ilé. Nígbà tí wọ́n padà délé wọn, wọ́n pe gbogbo àwọn aládùúgbò wọn papọ̀. Wọ́n wá ṣe àjọyọ̀ ìdùnnú. Wọ́n wá gbé òrìṣà wọn, wọ́n wá gbé ògo yẹn, wọ́n wá gbé fún òrìṣà tí wọ́n sìn, wípé òrìṣà yẹn ló ti ṣiṣẹ́ ìyanu láàyè fún wọn. Bí wọ́n ṣe parí ayẹyẹ yẹn, ọmọ yẹn ó bá di adití àti odi padà. Nítorí pé ògo tó yẹ kó wà fún Ọlọ́run Elédùmarè, wọ́n wí fún igi òrìṣà tí wọ́n gbẹ́. Wọn kò tẹ̀síwájú, ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run, òye yé ìwọ. Nítorí náà wọ́n kó gbogbo igi òrìṣà yẹn papọ̀. Ní ọjọ́ kejì, lẹ́jọ́ kejì, wọ́n wá padà wá sí ìsọjí yẹn. Wọ́n wá fi gbogbo òrìṣà wọn tí wọ́n sìn, wọ́n wá kó wá sí ilẹ̀ ìsọjí. Wọ́n wá kó fún ajíhìnrere náà. Wọ́n wá da iná sun gbogbo òrìṣà yẹn lálẹ́ yẹn. Wọ́n gbàdúrà, Ọlọ́run aláàánú. Ẹnìkan sọ kọ́ sọ pé Ọlọ́run aláàánú. Ọmọ yìí ara rẹ̀ wá yá, ó gbọ́ràn, etí ẹ̀ ṣí, okùn ahọ́n rẹ̀ tún tú. Ọlọ́run wa ó jẹ́ Ọlọ́run ìyanu. Ìdí tí Jésù ṣe sọ wípé òun ó dán nídè kúrò nínú ìgbèkùn rẹ̀, ṣùgbọ́n bí ẹ̀yin bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ mi, nígbà náà ni ẹ̀yin ó jẹ́ ọmọ ẹ̀yìn mi nítòótọ́. Bí o sì tó Olúwa wá, wàá tẹ̀síwájú pẹ̀lú rẹ̀. Mo ní wàá tẹ̀síwájú. Iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu agbára yóò sì tẹ̀síwájú, yóò mọ̀ pọ̀ sí i nínú ayé rẹ ní orúkọ Jésù. Na ọwọ́ rẹ sókè níbẹ̀ yẹn. Olúwa, mo fẹ́ ìgbàlà. Olúwa, mo ń fẹ́ ìdáríjì báyìí. Tó bá rọrùn bẹ́ẹ̀, kí ló tó ṣe báyìí? Kí ló tó fẹ́ fàkókò ẹ̀ ṣòfò? Bí Ọlọ́run nínú àánú rẹ̀, nítorí òun ni olùgbàlà rẹ, ó sì ń ké pè ọ́ nísinsìnyí. Ó wí pé kàn nawọ́ rẹ sókè, jẹ́ kí n mọ̀ wípé òun fẹ́ ìdáríjì mi, òmìnira mi, ìgbàlà mi. Nawọ́ rẹ sókè ibikíbi tó o bá wà tó ń gbọ́ ìwàásù yìí, bóyá orí rédíò ló ti ń gbọ́, ó sì ń wò ó ní tiẹ̀ nínú pasẹ̀ ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ó so papọ̀ lórílẹ̀‐èdè kórílẹ̀‐èdè nípasẹ̀ ẹ̀rọ ayélujára, níbikíbi, nawọ́ yẹn sókè. Ìgbàlà rẹ nísinsìnyí ni.
Ọba nawọ́ yẹn sókè, dìde dúró níbẹ̀, dìde dúró, dìde dúró. Láìsí ìtìjú kìtì kankan, láìsí wípé à ń wo àyíká, láìsí pé à ń ronú ṣé n ó gbà tàbí n ó gbà pé mo jẹ́ ẹlẹ́ṣẹ̀ láàrin gbogbo àwọn èèyàn yìí. Ẹlẹ́ṣẹ̀ ni ọ́, nawọ́ rẹ sókè, sọ fún Olúwa, mo fẹ́ ìdáríjì rẹ, mo fẹ́ òmìnira, mo ì lè tó ara mi sílẹ̀, ìwọ lẹ́nìkan ṣoṣo tó lè sọ mí dòmìnira, mo ń fẹ́ ìgbàlà rẹ, mo tẹ́wọ́ gbà ọ́, mo gbàgbọ́, mo jẹ́wọ́ pé ìwọ ni olùgbàlà mi báyìí. Dìde dúró, Ọlọ́run yóò bùkún fún yín, ẹ ṣeun. So sì wà níbẹ̀, níbo ló wà? So sì ń ronú nípa rẹ̀ ní kí ló rò nípa rẹ̀? Gbégbèsè, ó fẹ́ gbọ́ ọ́ lá, ó fẹ́ dáríjì ọ́, ó fẹ́ sọ́ dòmìnira. Jẹ́ kí ọ̀run kí ó mọ̀ wípé o fẹ́ ìgbàlà yẹn nísinsìnyí. Bó o ṣe dìde dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ níbi tó wà yẹn, yóò láàrin ìwà àtọlọ́run, sọ fún Ọlọ́run, Olúwa, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo wà nínú ìdè ẹ̀ṣẹ̀ ẹ̀sìn, ṣùgbọ́n ìwọ ti wá láti wá gbà mí là. Mo gbà, mo gbàgbọ́, mo ní àti gbà mí là, mo gbẹ́kẹ̀ mi lé ẹ, mo fi gbẹ́kẹ̀lé mi sínú rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kó o sì sọ fún un wípé a ti dáríjì mi báyìí o, n kò tún ní padà lọ sínú ẹ̀bi mi mọ́, n ó tẹ̀síwájú pẹ̀lú Olúwa. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a gbẹ́kẹ̀lé yín wípé ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Àwọn wọ̀nyí ti fi hàn wípé àwọn fẹ́ Kristi láti jẹ́ Olúwa ayé àwọn àti láti jẹ́ alákòóso ayé wọn. Mo sì mọ̀ wípé ẹ kò ní kọ̀ ẹnikẹ́ni. Olúwa, nínú àánú yín, nínú ìfẹ́ yín, nípa oore ọ̀fẹ́ yín, ẹ gba olókólókò là báyìí. Ẹ fọwọ́ kan ayé wọn, ẹ yí ayé wọn padà, ẹ fún wọn ní òmìnira tí pé ẹ̀bi àti ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ yóò kúrò nínú ayé wọn pátápátá. Olúwa, ẹ fi ìdí ayọ̀ àti àlàáfíà àti okun pẹ̀lú ìpè àti ìgbé ayé ọ̀tun múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, mo dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ẹ jẹ́ ọ̀kan náà títí láéláé, ọ̀kan náà. Ẹ ní ẹ̀yin ni Ọlọ́run, èmi kò sì yí padà. Jésù Kristi, olùgbàlà, olùdáǹdè, olùràpadà, olùwòsàn, ẹni tí ń ṣiṣẹ́ ìyanu, ọ̀kan ni yín lánàá, lónìí àti títí láéláé. Ohun tí ẹ ti ṣe látẹ̀yìnwá, Olúwa, a gbà yín gbọ́ wípé ẹ ó tún ṣe nísinsìnyí. Olúwa, olúkúlùkù tó ní ìpèníjà èyíkéyìí, ìfọ́jú níbí, ìdítí níbí, odi níbí, Olúwa, mo gbàdúrà pé nínú agbára yín, ẹ fi ọwọ́ kàn wọ́n kí ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ike lẹ́yìn, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ìpàkè, ìjú, ohunkóhun tó kò wú ní ìhàkíyà nínú àgọ́ ara, Olúwa, mo gbàdúrà, ẹ mú kúrò nísinsìnyí lórúkọ Jésù. Àwọn àrùn tó jẹ́ ti inú tí wọ́n ní kò gbóògùn bíi kánsà, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ẹni tó ní àrùn HIV, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ẹni tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Àwọn tó jẹ́ àwọn abirùn alárùn, Olúwa, mo gbàdúrà, ẹ̀yin ni Ọlọ́run tó ń ṣe iṣẹ́ ìyanu ńlá. Mo gbàdúrà wípé ẹ̀jẹ̀ tí wọ́n ní kò pé yẹn tó mú kán ṣàìsàn yẹn, ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, Pé àwọn tí wọ́n jẹ́ arọ, tí wọ́n rọpárọsẹ̀, tàbí wọ́n ní ohunkóhun tó sájà àlébù àti ìrìn wọn, bọ́yá egungun ló ṣẹ́ ni, Olúwa, mo gbàdúrà, ẹ wò wọ́n sàn báyìí, ẹ tó egungun wọn ṣe báyìí, kẹ́sì fún wọn ní agbára àti okun láti dìde kí wọ́n rìn lórúkọ Jésù. Ohunkóhun tó wù kí orúkọ àìsàn rẹ kó máa jẹ́, ohunkóhun tó wù kó jẹ́ àpèjúwe ìpọ́njú yìí, mo sọ ọ̀rọ̀ agbára sí inú ayé rẹ. Gba ìwòsàn báyìí ní orúkọ Jésù. Níhìn yìí, lórí rédíò ni wọ́n ti ń gbọ́, lórí tẹlifíṣàn ni wọ́n ti ń wò, lórí pasẹ̀ ẹ̀rọ ayélujára, ní ibi gbogbo tí a ti so papọ̀ báyìí nípasẹ̀ ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí, ìfarahàn agbára ńlá ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ẹ fi ẹ̀rín sí ẹnu ẹnìkọ̀ọ̀kan, ẹ̀rí sí ẹnu ẹnìkọ̀ọ̀kan. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní àgbàdúrà.
A dúpẹ́ wípé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. A fẹ́ mọ bí eléyìí tí ẹ ṣẹ̀ gbọ́ tán yìí, ìwàásù tí ẹ ṣẹ̀ gbọ́ tán yìí, bó ti nípa lórí ayé yín nípa fífi ẹ̀rí yín ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Bí ẹ ti ń ṣe eléyìí, inú wa máa dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín. A fẹ́ fi àkókò yìí rọ̀ yín bákan náà wípé ẹ tẹ̀síwájú nínú dídàgbàsókè pẹ̀lú dídarapọ̀ pẹ̀lú ìjọ tí ó gba Bíbélì gbọ́. Ẹ sì jẹ́ kí ìlépa yín jẹ́ láti dé ọ̀run nígbòóṣe. A sì tún fẹ́ sọ fún yín bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó máa wáyé ní àìpẹ́ yìí. Ẹ fojú sọ́nà, ẹ pe ará àti ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀ àti ìbátan yín láti jẹ́ olùkópa. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé bí ẹ ti ń darapọ̀, Ọlọ́run ọ̀run á bùkún fún yín.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.